Wancan hayi. To yanzu kana can wancan ƙetare ne ce? Kana can wancan ƙetare? To yanzu kana ji ko?
ALF Yorùbá TV.
Àyànfẹ́, mo ní mẹ́wàá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó bá bá òun náà ló mọ̀. Èdùmàrè ò ní jẹ́ ká burúkú bà wá tọmọ tẹbí tara wa. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òun bí ìṣe mi kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Yorùbá ní ẹni tó bá ti dákẹ́ o, tara rẹ̀ á sì máa bá dákẹ́ pẹ̀lú. Àwọn ará àdúgbò yìí náà pariwo síta lẹ́yìn tí wọ́n kẹ́fín ilé ńlá kan yìí tán ní àwọn afurasí ajínigbé lò fún iṣẹ́ láabi wọn ní ìpínlẹ̀ Ògùn. Àyànfẹ́ òbí bá ní àwọn Fúlàní ti gbàjọba, àwọn kan sì máa sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí mi òbí pé mò ń gbé oríyìn fáwọn oníṣẹ́ láabi wọ̀nyí, ṣùgbọ́n wọn kò ní àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ mi wípé ṣe ni mò ń kíbò sí kábàá lè mọ ọ̀nà àbáyọ síṣòro yìí. Ọ̀gọ̀rọ̀ àwọn olùgbé inú ìlú ní ìjọba ìbílẹ̀ Sábọ̀nbìrì ní tí ń ṣe ìpínlẹ̀ Sokoto náà ti forí omi kọjá lọ báyìí o, sá lọ kúrò nílé wọn lẹ́yìn ìkọlù alágbára táwọn báńdíìtì náà ṣe sí wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ àwọn ológun wa ti tẹ àwọn afurasí ọ̀daràn tán ṣe ìkọlù sáwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Plateau èyí lásìkò tó ń gbìyànjú láti lọ dojú ìjà kọ àwọn Fúlàní báńdíìtì ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna náà ṣe bẹbẹ o, wọ́n ṣekú pa ògbólógbòó àwọn ajínigbé kan nígbà tí ọwọ́ wọn tẹ àwọn 16 tán jẹ́ ajínigbé láàrin ọ̀sẹ̀ 2 péré ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ti gbọ́wọ́ ikú lé orí àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno báyìí o. Ikú gbóná sì ti pa wọ́n pẹ̀lú bá ṣe lo ẹ̀rọ dúróònù láti ṣekú pa 12 nínú àwọn afẹ̀míṣòfò agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno. Àyànfẹ́, jẹ́ ká súre fáwọn orí adé gidi, ká gbàdúrà fáwọn ọba tòótọ́ ní ilẹ̀ Yorùbá tó ń fẹ́ ìtẹ̀síwájú àti ìlọsíwájú ilẹ̀ káàrọ̀ òjìrè. Ọní tílé Ifẹ̀ oyè ẹlẹ́nu àdúrà. Ẹ ti mọ̀ ròyìn ọ̀hún, mò ń padà bọ̀ lórí rẹ̀. Ǹjẹ́ akúbọ́jọ́ ọjọ́ ṣe rí ó níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárò tó ta tuntun dáńtọ́ fún ròyìn lájọba alẹ̀ bó ṣe lọ náà wọn là ń bá dọ́gba. Ẹ̀rí kó tójọ́ 2 ó tójọ́ 3 tèmi àti tíjọ fojúrinjú lórí ìkànnì ALF Yorùbá TV. Ẹ má bínú torí kó lè da onáàlàyẹ̀fẹ́ lẹ́dùnmarè ní bá káàkiri. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹjá jọmọ sísọ lójú eegun rẹ̀. Yorùbá ní ẹni tó bá ti dákẹ́ báyìí, tara rẹ̀ á sì máa bá a dákẹ́ o. Àwọn ará àdúgbò yìí náà pariwo síta lẹ́yìn tí wọ́n kẹ́fín ilé ńlá kan ìtàn àwọn afurasí ajínigbé ń lò fún iṣẹ́ láabi wọn ní ìpínlẹ̀ Ògùn. Àwọn olùgbé agbègbè tó pè ní Baba Títù ní agbègbè Oko Ewé Ìjàgbá ní Ọ̀tà tí ń ṣe ìpínlẹ̀ Ògùn òní wọ́n kóra wọn jọ lé ní méjì mẹ́ta lẹ́yìn tán kẹ́fín wípé àwọn afurasí ajínigbé wọ́n lo ilé méjì tó wà ní agbègbè náà láti fi ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn tó bá ti jí gbé pamọ́ sínú ilé ọ̀hún, lẹ́yìn tí wọ́n sì ní ọwọ́ pálábá wọn ṣẹ́gi táàsìrí sì tú náà ní àwọn ọlọ́pàá wọ́n ti wá ti ilé náà pa, lẹ́yìn tá sì rọ àwọn olùgbé agbègbè ọ̀hún láti má fi ìdájọ́ sọ́wọ́ ara wọn, torí pé àwọn olùgbé agbègbè náà wọ́n dáwọn yóò ba ilé ọ̀hún jẹ́ kanlẹ̀ tí wọ́n juná sí tí wọ́n sì sọ ilé náà di ahoro. Ṣùgbọ́n wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti dá sí ọ̀rọ̀ náà níbẹ̀ táwọn náà sì ń pè fún ìdájọ́ òdodo lórí ìgbésẹ̀ tí àwọn ọlọ́pàá ń gbé pẹ̀lú bó ṣe ní àwọn tí ń kíyèsí àwọn ènìyàn ọ̀hún láti ọjọ́ tó ti pẹ́. Ọlọ́wọ́dán wa ẹja rí bí rògbòdìyàn ọ̀hún bó ṣe lọ.
Iṣẹ́ burúkú rè.
There's one guy this boy come out from that place. I don't know what
Ẹ̀yin náà.
They have friends when they come dey beg. Come dey beg
Tó kọ́ ìbá ẹ̀kọ́ máa fi ṣiṣẹ́ burúkú.
Làwọn bọ́ọ̀sì ń jà ládùúgbò tó yẹ kó
Ẹ má pọ̀ ọlọ́pàá ló ti o.
Ẹ káàbọ̀ padà, ẹ jẹ́ máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Àyànfẹ́, bí n bá ní àwọn Fúlàní ajínigbé wọ̀nyí ti gba ìjọba o, àwọn kan sì máa sọ̀pọ̀ ọ̀ràn ránṣẹ́ sí mi bẹ́ẹ̀ ni pé mò ń gbé oríyìn fáwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí, ṣùgbọ́n wọn kò ní àròjinlẹ̀ wípé mò ń kíbò sí kábàálẹ̀ mọ́ tó kàn láti ṣe àti ọ̀nà àbáyọ ni. Ọ̀gọ̀rọ̀ àwọn olùgbé inú ìlú níjọba ìbílẹ̀ Sábóbìrì ní tí ń ṣe ìpínlẹ̀ Sokoto ni wọ́n ti fi lé fọ̀nà wọn sílẹ̀ báyìí, tó sì ti forí omi sá kọjá lọ látàrí ìkọlù àwọn báńdíìtì tó ń ṣe sí wọn nínú ìlú ọ̀hún. Ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá a ti rí Làǹjígè àti Ugwar Lálẹ́ níjọba ìbílẹ̀ Sábóbìrì ní tí ń ṣe ìpínlẹ̀ Sokoto wọn làwọn ènìyàn wọn ti ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ filé fọ̀nà sílẹ̀ báyìí láti sá àsálà fún ẹ̀mí wọn pẹ̀lú bá ṣe ń gba orí omi ńlá kọjá láti fòókè rajà látàrí ìkọlù alágbára táwọn báńdíìtì tí wọ́n ṣe sí wọn. Ẹ̀ rántí wípé ìlú tá a pè ní Làǹjígè yìí láti sọ bímọ wípé wọ́n ṣekú pa ènìyàn 16 níbi tí wọ́n ti jó àwọn mẹ́fà láàyè nínú ilé wọn, níbi tí wọ́n sì ti ṣe náà lẹ̀ wípé wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ ilé àti ọ̀nà tó fi mọ́ ilé ìtajà tábà jẹ́. Látìgbà náà wọn làwọn olùgbé agbègbè ọ̀hún náà ti ń kó gangara wọn lẹ̀ o, tó ń kálukú sì ti ń ṣe bẹ́ẹ̀ forí omi sá kọjá lọ láti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro. Ìgbà wo la fẹ́ ṣe léyìí dà ní ìbéèrè táwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà tó ń béèrè lọ́wọ́ ìjọba wa lórílẹ̀‐èdè yìí wípé àwọn báńdíìtì wọ̀nyí wọ́n ti lé gbogbo àwọn ènìyàn kúrò nínú ìlú. Àyànfẹ́ Elédùmarè, ìbéèrè tèmi sáwọn tí wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ fòkú ọ̀ràn ránṣẹ́ sí mi òun náà ni wípé ǹjẹ́ báńdíìtì ò ti máa gbàjọba báyìí nígbà tí àwọn tán nílùú tán ti ń fi ìlú wọn sílẹ̀? Ta ni ó máa tukọ̀ ní ìlú ọ̀hún bó bá yẹ lẹ́yìn àwọn afẹ̀míṣòfò báńdíìtì náà? Ọwọ́ àwọn ológun wa ti tẹ àwọn afurasí ọ̀daràn tán ṣe ìkọlù sáwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Plateau, èyí lásìkò tán fẹ́ lọ gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn Fúlàní ọ̀bàyéjẹ́ nípínlẹ̀ ọ̀hún. Operation Enduring Peace náà ti fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn 19, 19, ètò ṣe ní àlẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ ṣínà ìbọn bolẹ̀ bo ikọ̀ ológun ilẹ̀ yìí lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe ìrìn àjò lórí bí wọ́n ṣe fẹ́ lọ pẹ̀tù sí ìkọlù táwọn Fúlàní afẹ̀míṣòfò tó ń ṣe ní ojú òpópónà Ganawuri sí Sabongida tí ń ṣe ìpínlẹ̀ Plateau, èyí ní ọjọ́ 4 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní nǹkan dédé aago 1:30 ọ̀sán níbi tá ìṣe náà lẹ̀ wípé wọ́n ṣe ìkọlù sáwọn ẹ̀ṣọ́ aláàbò ètò dí wọn lọ́wọ́ díẹ̀ láti lọ tí láti tètè débi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ń wáyé. Lẹ́yìn tí ìkọlù ọ̀hún wá wáyé tán, oná bẹ̀rẹ̀ sí ní tọpinpin àwọn ènìyàn tán wu ìwà láabi ọ̀hún ní abúlé tó sì wá pè ní Tòǹgòrò, ìjọba ìbílẹ̀ Riyom ní ìpínlẹ̀ Plateau. Ó ní ọwọ́ ti tẹ àwọn 19 ìtàn ní wọ́n lọ́wọ́ nínú ìkọlù ọ̀hún níbi tó ti dárúkọ àwọn ọmọ ìlú 14 àti Fúlàní tó ń ka tàwọn jẹ́ márùn-ún lára àwọn ènìyàn tí wọ́n wu ìwà náà. Ìbéèrè tèmi ni pé ìgbà wo la tún fẹ́ ṣe léyìí dà nígbà táwọn ẹ̀ṣọ́ aláàbò ń gbìyànjú tá ń jà fitafita láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá, ṣùgbọ́n tá a tún ráwọn kan tó tún dí wọn lọ́wọ́ iṣẹ́ rere èyí tí wọ́n ń ṣe yìí? Wàyí o, àwọn tó fi páńpẹ́ òfin mú òun náà lẹ́ ń wò lójú mọ́ máwòrán yín yìí. Àmọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna náà ṣe bẹbẹ o, wọ́n ṣe bẹ́ẹ̀ fi wọ́n ṣekú pa ògbólógbòó àwọn ajínigbé kan nígbà tí wọ́n tún fi páńpẹ́ òfin mú 14, 16 lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún láàrin ọ̀sẹ̀ 2 péré. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna ó ní wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ṣe àṣeyọrí láàrin ọ̀sẹ̀ 2 tó bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe fẹ́ dópin ìjínigbé àti ìpànìyàn ní ìpínlẹ̀ Kaduna. Láti àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna, Rabiu Muhammadu, ó sọ gbímọ̀ ní ìta gbangba wípé kò tán síbẹ̀ o, àwọn tó fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn kan ìtàn ná ayédèrú owó dọ́là fáwọn ènìyàn nínú ìlú ọ̀hún. Kí n máa ṣàlàyé náà ní ẹ̀kúnrẹ́rẹ́, ó ní àwọn afurasí kọ̀ọ̀kan náà tún jẹ́ adigunjalè tọwọ́ tún bà nígbà tí wọ́n sì gba tó jẹ́ sọ́nà tó jẹ́ nígbà tí wọ́n sì gba ẹ̀rọ ìgbàlódé tí ń lo oòrùn láti fi ṣe bẹ́ẹ̀ rínà ètò pè ní 190 tó jẹ́ ti sólà ọ̀hún tí òǹkà tí owó rẹ̀ tó sì ṣe déédéé ₦69 million nínú àlàyé tí Rabiu Muhammadu tó ṣe. Bákan náà ló tún ní àwọn afurasí ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọwọ́ bá lẹ́yìn tí wọ́n tọpinpin wọn dé ìlú Jọ́ọ̀sì tí ṣolúlu ìpínlẹ̀ Plateau, níbi tá ti dárúkọ Luka Samuel, John Paul àti Musa Elisha, níbi tí wọ́n ti ṣe náà rẹ̀ pé wọ́n bá ìbọn ìléwọ́ lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún, tó sì ti jẹ́wọ́ pé àwọn lọ́wọ́ nínú ìwà ìjínigbé tí ń ṣẹlẹ̀ ní àárín ìpínlẹ̀ Kaduna àti ìpínlẹ̀ Plateau. Bákan náà ni Aisha Barawu ìtàn ni ó ná owó dọ́là ayédèrú àti àwọn ènìyàn rẹ̀ méjì Abdullahi Muhammadu àti Dambala Jibiri. Wàyí o, gbogbo àwọn ènìyàn yìí lọ́wọ́ pálábá wọn ti ṣẹ́gi, tí wọ́n sì ṣe náà rẹ̀ pé wọ́n kojú sílé ẹjọ́ láìpẹ́ láì jìnnà. Gbogbo àwọn nǹkan tó sì gbà lọ́wọ́ wọn lóhun ìjà olóró òun náà lẹ́wọ̀ yìí. Àyànfẹ́, mo ní wọ́n ti gbọ́nwọ́ ikú lórí wọn ní gbàǹjo-gbàǹjo báyìí. Ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti fi ẹ̀rọ dúróònù pa àwọn agbésùmọ̀mí tó nǹka wọn jẹ́ 12 ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ológun ìpínlẹ̀ Borno ti Operation Hadin Kai ni wọ́n ṣe àṣeyọrí eléyìí pẹ̀lú bá ṣe ṣe náà lẹ̀ wípé wọ́n kíyèsí, wọ́n sì tọpinpin àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò ikọ̀ Boko Haram àti ti ISWAP ní agbègbè tó pè ní Chiralia ní ìpínlẹ̀ Borno, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe rondorondo káàkiri inú igbó ọ̀hún. Oníkólógún lẹ̀ yìí ni wọ́n ti lo ẹ̀rọ dúróònù láti fi ṣe ìkọlù sí wọn lọ́jọ́ 4 oṣù kẹjọ ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 12 òru ó kù ìṣẹ́jú 10, níbi tá ti ní wọ́n ráwọn ènìyàn ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán lọ tán bọ̀ nínú igbó náà, tá sì tún ní àwọn ilé kọ̀ọ̀kan náà ti kọ́ sí inú igbó ọ̀hún. Ṣùgbọ́n tí ikọ̀ ológun lẹ̀ yìí tí wọ́n ju àdó ikú lé wọn lórí lójijì, táwọn 12 tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé ikọ̀ ológun ti ilẹ̀ ẹlẹ̀ náà wọ́n ti padà lọ ṣe àbẹ̀wò sí ibẹ̀, níbi tí wọ́n ti ṣe òǹkà àwọn oníṣẹ́ láabi 12, tó sì láwọn tán kù wọ́n fi ara gbọgbẹ́ púpọ̀ kó tó di pọ́nkálùkù wọn wọ́n wọ́ wọnú igbó lọ pẹ̀lú bó ṣe rí orí pa ẹ̀jẹ̀ ní inú igbó ọ̀hún. Gẹ́gẹ́ bí ìkọlù náà ṣe lọ, òun náà lèyí tí à ń ṣe àfihàn rẹ̀ fún wa. Àyànfẹ́, mo ní ẹ jẹ́ ká súre fáwọn orí adé gidi, ká gbàdúrà fáwọn ọba tòótọ́ nílẹ̀ káàárọ̀ òjíire bí tí wọ́n wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ọní tílé Ifẹ̀, wọ́n tọ́ sí àdúrà. Èdùmàrè yóò sì bá wa san wọ́n ní ẹ̀san olóore. Gbogbo alẹ́ láti gbọ́ ìròyìn ọ̀hún pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ fi owó tabua dá ikọ̀ ìró ẹkùn lọ́lá mílíọ̀nù lọ́nà 100 náírà, ₦100 million, fún ẹni tó jẹ́ aṣáájú fún ikọ̀ ìró ẹkùn, ọmọ Adéyẹmọ Sunday, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho Òòṣà, nínú tí wọ́n sì ṣe náà lẹ̀ wípé kò tó tán síbẹ̀ o, ó tún bọ̀ lẹ́yìn, torí pòpò ó kù báyìí ó ní ìbọn ro àti ọkọ̀ Hilux kan tó jẹ́ ọkọ̀ táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n máa lò, iyùn ti ìró ẹkùn. Ẹ̀rí wípé Ọọ̀ni tí Ilé Ifẹ̀ wọ́n yẹ lẹ́ni àdúrà, wọ́n sì yẹ lẹ́ni à ń kan sára sí. Bẹ́ẹ̀ láti wá ń kí Ọọ̀ni tí Ilé Ifẹ̀ wípé kádé ó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí bàbá kan sì kó gbogbo wa jẹ̀pẹ́ ní inú ọlá àti àlàáfíà. Kí wá sọ ní tí Ilé Ifẹ̀ nìkan o, tó fi mọ́ gbogbo orí adé tí wọ́n dúró lórí ìṣọ̀kan àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ṣẹwàá àwọn tó kù, Èdùmàrè ó mọ bí ó ṣe ṣe ìdájọ́ wọn tí ó sì fàṣírí wọn hàn síta gbangba láìpẹ́ ọjọ́. Ọlọ́wọ́dé wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tátún wò yún náà, tátún gbádùn rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti ń gbádùn rẹ̀ bọ̀ látẹ̀yìnwá nígbà tí ń bá ṣẹnu mi dédé síbí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ìfẹ́ làbá títí dìgbà tájọ ọmọ fojú níjú pàdé padà lórí ìkànnì ALF Yorùbá TV. Ire àtayọ̀ láàfin máa pàdé, ó dàbọ̀.
ALF Yorùbá TV.
Tí ògùn ẹni bá wá dáyàn lójú, àwọn àfikọ́kọ́ darí. Ẹni tó bá fẹ́ dáṣọ fún yàn, àwọn ọmọ tọrùn ẹ̀. Èmi tí mo ní mo fẹ́ dáṣọ fún yín nígbà ìṣúná, nígbà ajé, ìyẹn la lè sọ síta. Eléyìí táwa tó kúrò náà, baba ńlá wa, àwa sọ nínú ìyẹn. Agbára wà nílẹ̀ Yorùbá o. Ẹni tó bá ní òsì, ó ń tọ́ra ẹ̀ ní. Ṣùgbọ́n gbogbo àmà gbárí sọ ẹ̀, máa jọ kó fún ẹni pé máa jó lọ, máa jó lọ. Èmi wá fẹ́ dá májẹ̀mú ₦100 million. Eléke aṣọ ni mí, màá máa fún ẹ díẹ̀ díẹ̀, màá kọ́kọ́ fún ẹ, mo máa gbà ní ẹ̀ẹ̀mẹwàá, kò ní ṣe ìgbà tó máa pẹ́ síra. 100 million, wàá gba 10 million lọ lẹ́nìí. Àwa lọ, ìyẹn mo fi ṣe àpẹẹrẹ ní o, mo fi pàrokò sí àwọn ọmọ káàárọ̀ òjíire ni. Gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ nílá nílá nílá, tó jẹ́ pípẹ́ Ọlọ́run dá wọn, tó dá wọn tán, tó dá gíá, tó dá ṣákíá, mo ṣàfihàn lẹ̀ jẹ́ kí èmi náà máa bẹ bá wọn sọ̀rọ̀.
Kábíyèsí.
Torí pé ìgbà ìkẹ́ báyìí olófọwọ́ ti lé, ìgbà aláàbò olófọwọ́ tó kiri, alápàdẹ̀dẹ̀ tó ń tijú tó fò káàkiri ní gbangba. Gbogbo wa, ó yẹ ká kọ́wọ́ tiẹ̀ ní. Torí ìdí èyí, èyí tí mo ní mo ṣe yìí, mo mọ̀ pé mo tún sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí.
Ṣùgbọ́n eléyìí kó ká tó fi bẹ̀rẹ̀ ní kò lè fi pàrókò ní gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire.
Kẹ́ ẹ tóbi dáadáa torí pé ìdáàbòbò ó ti lọ síwájú gbogbo wa o. Ọọ̀ni ti ṣe tiẹ̀ báyìí o. Ẹ̀yin ni kẹ́ wá bẹ̀rẹ̀, kẹ́ lọ wá bẹ̀rẹ̀ máa ṣe tiyín náà fún ìlú ẹkùn. Ó ti ṣe é ṣe àbí ó ti ṣe é ṣe? Ó ti ṣe é ṣe àbí ó ti ṣe é ṣe? Ó ti ṣe é ṣe àbí ó ti ṣe é ṣe?
ALF Yorùbá TV.